Ọ̀rọ̀ ṣe rí o.
Ẹ̀yin ẹ kọ́kọ́ ronú náà kẹ́ ẹ fi mí sípò ọmọ yín. Pé ọ̀gbá kan Irọ́ ni.
Ilé ìbírú rẹ lọ́mọ. Rábìsì.
Ẹ fẹ́ ń tọ́ dánú ayé yín o.
Ilé ìbírú rẹ lọ́mọ wà Mo ti wá ìwà àti ta ni.
Ìtí ń tú lórí yín, ẹ bẹ̀rẹ̀ kẹ́ mú. Ìbòrò létí ìsàlà.
Mo wá bọ̀ fa wàhálà ni.
Ẹ wá bá ń fa wàhálà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ti wá wọ gèlè mọ́wò bẹ́ẹ̀.
Ah.
Sàtìnì ní bẹ lórí yín, yọ ọmọ yọ̀tẹ́ bá ti ń mírí légelèké.
Wákìlù lónìí lọ sí ẹ̀sìn. Ọfẹ́ gun ipò tó yẹ kọ́kọ́ mi ó gùn àbí bẹ́ẹ̀ kọ́? Yà sí wọn tí ì bí ọ̀dà.
Ipò èsì àràfà wọn èégun ipò, èèyàn máa ń débi ipò ni.
Ẹ dákun.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín kò yé.
Tá kọ́ níṣẹ́?
Ọ̀gá ọkọ yín náà ọ̀gá mi. Ṣé mo ti fi gbà kan sọ pé wọn èso ọ̀gá mi mọ́ ni? Torí ẹ̀yin ayédè o, ẹ̀yin ayédè o.
O ti wá gbòǹgbò ọkọ mi ní ìsìn ńlọ wá ń lò báyìí.
Ṣé mo ní ìgbà fún wọn àbí mo.
Nígbà tí wọ́n yàn ọ́ lè sọ pé rárá o. Ẹ fọ̀gá mi sí o.
Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ti sọ yìí.
Dákun, bó ló ṣe rí?
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín.
Yá bàjẹ́ fún yín.
Mo ń lékun sí yín, ẹ̀ ń léjò sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti sọ àjù ọdọọdún lẹ́mọ̀ọ́ rí mi.
Nítorí pé o ti ń náwó jọkọ̀ mi lọ, kò sí yẹ kó rí bẹ́ẹ̀.
Inú wa ń bí yín.